It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV. It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Babe, babe, kí ló tó ń fọwọ́ jẹ?
Pé ẹsẹ̀ mi ni màá fi jẹ òkèlè.
Kí ló tó sùn?
Jọ́sán contract pákí fún ẹ pé kó máa bá wọn lọ pákí tó ń dún wàá tún o tún ju jíà lórí pé òun ọrùn, kí ló ṣẹlẹ̀?
Kí ni? What is this? Ìgbà mélòó ni màá sọ fún ẹ pé tó bá ti bọ́ boxers ẹ̀ kó máa fọ́ immediately kó dẹ̀ sá?
Pátá ọ̀gá rẹ̀.
Will you shut up and get off my face?
Get off.
Shit.
Are you my wife?
I'm your wife. Yes.
So why do you have issues with washing my underwear?
Babe, kí èmi bẹ́ẹ̀ fọ underwear àti tiẹ̀.
Tó bá mọ̀ pé you cannot deal with your husband's underwear, then you should not be here.
I should not be here.
Yes, you should.
What are you saying?
You should be in your father's house.
Daddy!
What's wrong? Why are you being dramatic? What's wrong?
Dramatic, dramatic. Ṣó fẹ́ pa mí ni?
Ọkọ àti ìyàwó yẹn àti we kiss, we make love.
Yes, we kiss, we make love. Ṣé o mọ̀ pé tá a bá ń kiss, o notice pé máa ń di inú mi because
For crying out loud, wọnú. Èmi náà mọ àwọn inadequacies here now.
Really?
Oh, yeah. Okay. You need me to tell you, and I will tell you. See, as a matter of fact, ṣé o mọ̀ wípé sometimes when I look at you, I know that you're fat. You look fat.
Wà ní mo sanra tó máa ní kí n bí ẹ pé ṣé lóòótọ́ ni mo sanra ni.
Kì í ṣe pé bóyá ẹ sanra bẹ́yẹn náà bẹ́yẹn. Ẹ gẹ̀tẹ̀, kì í ṣe pé bóyá ẹ sanra.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ pọ̀ sókè ni, ẹ ní lékejì sí ìsàlẹ̀.
I love you. And I love you so much. Èmi náà dẹ̀ ń feel wípé o nífẹ̀ẹ́ mi náà.
Actually, ẹ parọ́ sá.
Are you cheating on me?
Yes, I am.
Wait, did you just say you're cheating on me?
Yes, I am cheating on you. And you want to know why? The why is you. You are the why.
Sharp corner. We make men happy. Even if they are not happy, we make them feel good.
Ìwọ ni màá ṣe.
Orúkọ mi ni.
Èmi ni máa ń kọ́kọ́ sáǹpù gbogbo ọmọ tí wọ́n bá jí wájú láti òkè ilẹ̀. Mò ń bẹ́ẹ̀ ṣeré, ìwọ fúnra rẹ̀ yí lepo. Ogorí ló dẹ̀ ṣe fà fà fà. Ó wá ní kí n máa lọ pé òlè lọ́wọ́ máa ṣe mí o.
Ha, máa ṣe ọmọ mi wèrè ọmọ yẹn o, ha, ó ṣe yeye.
Ọ pé wo, mo ṣiṣẹ́ ju àwọn tó ń sanwó fún mi lọ. Gbogbo èyí tó ṣe yẹn, mo fún ẹ ní give away mi ní gba one kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Wo bí o, wọ́n ní ará ọ̀run kì í bára ayé rojọ́ bí mo ṣe ń wo ìkọ́ parẹ́. Mo sì wá ń dá mi láàmú tí mo wí fún ọ, ìwọ ló gbọ́ gbébi tó ń gbé o kò jẹ́ gbébi tí mò ń gbé.
Tí bàbá rẹ bá ti láṣẹ́wó yìí rí, ìwọ náà mọ̀ ọ́ la.
Sàlámà lẹ́kùn àbẹ́bí, mo fẹ́ rí ìyàwó ẹ̀ olóṣó tó gbé sílé.
Àwọn alálẹ̀ fi yé mi o, wọ́n ní ọ̀yàn ajé pa látọ̀run.
Tó bá kọ̀ lógi, èèyàn fi ṣe nǹkan míì ni o.
Ẹni bá béèrè bí ọjọ́ iwájú rẹ̀ ó ti rí, kò fẹ́ rìn mọ́ òkun.
Ohun tẹ́nì yìí ṣe òun ló ń sọ gbogbo effort ẹ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ló ń ṣàlàyé.
Machine ló wá ló fi dà lálẹ́ gaara.
Ẹ tí n bá ti rí nǹkan tí bàjẹ́ ni nǹkan tẹ̀ tí ń bàjẹ́ báyìí.
Ah, ó máa padà tán náà ni o.
Bro, customer full ground o. You go dey here till money go come. You no do as I want.
Gbogbo nǹkan tó wà lẹ́yìn géèmù ní nǹkan tó expect kò ṣe òun pé kò bínú, kò fara ya, kò sọ pé ò ṣe mọ́.
Ṣẹlẹ̀ rí o, gbogbo orí burúkú tẹ máa ṣe yẹn, ẹ máa ti sọ̀rọ̀, ẹ bá ti ẹ pa kò ẹ bá try orí burúkú pẹ̀lú mi lẹ́yìn. Wọ́n láì máa wọlé máa jáde àjẹ́. Èmi
Ẹ má
Ó fẹ́ báyàwó ilé sùn, ó ti change, kò ṣe é mọ́. Ọmọ pọ̀ mi tó bá fọ́ mọ́.
Ìyàwó ilé wo ni vacation ló lọ?
Aláyé, kí ló dé gangan? Mo ní máa ṣe òsín bí báyìí.
Ibo ló wà?
Odò ti lọkọ.
Olóṣó marry. Machine dẹ̀ máa pèrò sínú hall. A máa ní you are married today.
Kò sí ọkùnrin kan, as in no man will ever gorí mi mọ́ yàtọ̀ sí ọkọ tó gbé mi sílé.
Dá fáwọn tó bẹ́ẹ̀.
Àrà gbà fún ẹ. Generation ẹ máa parẹ́ ni.
Ìrandíran ẹ máa kú dànù.
Àwọn tó bí ẹ máa ṣòfò ni.
Ah, ó máa rà rírà.
Wọ́n á gbé ẹgbin lọ ní ìṣẹ́ mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èmi fúnra mi ni máa gbé ẹ̀gbin. I'm telling you.
Kò ní dá bàbá ẹ.
Mararere Mosinaye. There is fire on the mountain. Ooh, I gotta set the fire quench. Oh, ènìyàn, kí ló dé tá ń ṣe bí owó? Ènìyàn, a fẹ́ràn ibi ní ṣíṣe. Oh, Captain, Captain Killer. Captain, Captain Killer. Ikú ń bọ́ mọ́rin ọmọ òfa. Ènìyàn, ènìyàn ibi pọ̀ lórí èpẹ̀. Ibi àfojúsí ọ̀nà lè má bàa bẹ̀ lọ. Oh, yeah. Captain, Captain Killer. Ọ̀rọ̀ mi dorí òjòrí òwe. Captain, Captain Killer. Ojú bá farabalẹ̀, àrèmú, àrèmú o. Ibi àfojúsí ọ̀nà ńlẹ̀ má bà bẹ̀ lọ. Àṣebí ẹ̀dá pọ̀ láyé, ọ̀nà ẹ̀bùrú ló fi kọ̀rọ̀ jọ. Àṣebí ẹ̀dá pọ̀ lórí èèpẹ̀, ọ̀nà ẹ̀bùrú ló fi ń kọ̀rọ̀ jọ. Ẹni agbójó òkun lélẹ̀ máa jẹ ní àgbà. Captain, oh, Captain, Captain Killer.
Lai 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 muna haiki. Lai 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 muna haiki. Muje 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 mu kwana haraji. Kai malam, menene hajalinku? Kai malam, menene hajalinku? Muje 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 mu kwana haraji. Muje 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 mu kwana haraji. Kai malam, menene hajalinku? Kai malam, menene hajalinku? Muje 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 mu kwana haraji. Lai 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 muna haiki. Lai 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 muna haiki. Muje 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 mu kwana haraji. Muje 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 mu kwana haraji. Kai malam, menene hajalinku? Kai malam, menene hajalinku? Muje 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 mu kwana haraji. Lai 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 muna haiki. Lai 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 muna haiki. Ko kwance ka ne, ko kwance ka ne, wa akira ku, wa akira ku, wa akira ku, ko kwance ka ne, ko kwance ka ne, ko kwance ka ne, wa akira ku, wa akira ku, go ne muro ba soja, wa akira ku, wa akira ku, ko kwance ka ne, ko kwance ka ne, ko mise koja ne, wa akira ku, wa akira ku, go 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 soja, crow, wa Kira ku. Wa kira ku. Wa kira ku. Ko kwantaka ne. Ko misa soja ne. Shege kuro kuro shege dan burawa. Kuro wa kira ku. Wa kira ku. Ko kwantaka ne. Ko kwantaka ne. Wa kira ku. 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 Ko kwantaka ne. Ko kwantaka ne. Ko misa soja ne. Yawwa soja kuro dan burawa kai kuro. Wa kira ku. Wa kira ku. Wa kira ku. Kuro shege lesi soja kuro dan burawa wa kira ka. Kuro wa kira ka. Wa kira ka. Ko kwantaka ne. Ko kwantaka ne. Wa kira ka. Wa kira ka. Wa kira ka. Lesi soja shege kuro wa kira ka. Wa kira ka. Ko kwantaka ne.
Bẹ́ẹ̀ sọ.
Tani?
Ẹni àjírí, ẹni àjíkò.
Àmúgbé.
Ẹ ó ti kò mí nìyẹn, gbọmọgbọmọ ni mí. Ẹ ṣì má pariwo, ó jáwé mi níbẹ̀ ní wàhálà. Ọmọ ẹ, ó ní mo fẹ́ gbé.
Ẹ jọ̀ọ́ tó rọ lọ, ẹ má gbọ́ ọmọ mi, ẹ jọ̀ọ́ tó rọ Ẹ jọ̀ọ́.
Kí n má gbọ́ ọmọ ẹ. Ṣé kí n gbé wà tọmọ ẹ?
Ẹ jọ̀ọ́.
Ṣé n gbé àbúrò burúkú ni ẹni? Start mọ́tò. Ó ṣàbúrò ẹ farabalẹ̀ start mọ́tò. Má gbọ̀n. Start ẹ̀. Ò lè lé kọ́kọ́rọ́ mọ́tò nìyẹn. Má gbọ̀n, má gbọ̀n, farabalẹ̀, farabalẹ̀. Drive with caution. Rọra máa lọ díẹ̀ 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 díẹ̀.
Captain, Captain Killer. Ikú ń bọ́ mọ́rin ọmọ òfà. Ènìyàn, ènìyàn ibi pọ̀ lórí èpẹ̀. Ibi àfojúsí ọ̀nà lè má bàa bẹ̀ lọ.
Captain. Yes, boss. Mo ti fẹ́ dismantle ọjà yẹn báyìí because àwọn customer ò ní pẹ́ dé so that oníkálukú máa bẹ̀rẹ̀ sí ní kó tọ̀dọ̀ ẹ̀. 362 is the code. Alright, Captain. Alright. Work don come like this. Rocky no dey hear anything. Ọmọ ọlọ́mọ láàrin èrò. Ọmọ ọlọ́mọ láàrin èrò. Ń gọ̀gọ̀ ń gọ̀. Ń gọ̀gọ̀gọ̀ ń gọ̀. Ah, kí. This life wey I come. See, this job too good. You dey joke. Na back to back wey I dey do am. Good
morning, soldiers.
Good morning, sir.
Mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́. As you all know that we are in white phase of your training. This week, we'll be training you how to make use of your weapon. That we are bringing a new training officer will take up this training. Captain Gbemisola Daniel.
Sir.
Stand and attest.
Good morning, soldiers.
Good morning, sir.
Good morning, soldiers.
Good morning, sir.
I'm Captain Gbemisola Daniels. I will be helping with the white face training. As you can see, I'm a very friendly soldier. But if there is something I don't or I won't tolerate, is the act of indiscipline.
Be careful. Okay?
Yes, sir.
So in the middle of our training, I will be passing out some orders. So when I give orders, you all are to follow my orders. Is that clear?
Yes, sir.
Hey, you. Your mind is not here.
Sorry, sir.
I don't tolerate nonsense. Is that clear?
Yes, sir.
Good.
Captain, Captain Killer.
Moral! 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 Good.
Ikú ń bọ́ mọ́rin ọmọ òfa.
Stand attention.
Ènìyàn ibi pọ̀ lórí èpẹ̀.
You all have what we say right now.
Ibi
Yes, sir. Do you understand that? Yes, sir.
Dave, má sunkún mọ́. Mo fẹ́ káwọn kẹ̀sì ṣe ní jàǹbá. Oh, Dave, kó sì fẹ́ ṣe rí mummy àti daddy ń bí báyìí. Mo nígbàgbọ́ pé mummy àti daddy wọ́n ti wá tó fẹ́ ṣe mú wa kúrò mi báyìí. Dave, jọ̀wọ́ ti tó, má sunkún lójú àbúrò mi. Ṣùgbọ́n don't worry, wọ́n máa mú wa kúrò mi báyìí. Pẹ̀lú àbúrò mi, jọ̀ọ́ má sunkún mọ́ jọ̀ọ́. I'm here for you. Hey, please don't cry again, please. Please.
Àṣebí ẹ̀dá pọ̀ láyé.
How far? Why you ṣe wá dákẹ́ báyìí? You na dey craze. Kí ló ṣe é? Why ló ṣe ń gbọ̀n? Hmm? I get wetin I wan reason you. Stand up. Stand up. Stand up! Wetin dey do you? You know who dey help you dey mix am?
Please, sir. Please, I don't want to, please, sir.
You Yoruba people, na so una dey do. Yoruba people, na so una dey do. Come here. Mama pa you.
Please, sir.
Yoruba girl, you form too much. Stand up. You no get I go blow your head off. You dey do like say you no dey enjoy this thing, Yoruba girl. Na so you go dey pretend say, no touch me, no touch me. You go off skirt. No touch me, no touch me. You go off pant. No touch me, no touch me. You go, no touch me. Small, small. Come out, you dey go. I say make you, come make I blow your head. I don't touch you. You be my sister, I be your brother. You be your sister, I be your brother. Oh, I get you, I get too much. You know say I dey do am small small. Please, I dey with you. Ìyá àjọ àká jẹ́jẹ́, wájú ló já wà dákú. Ọmọ yìí ní ìwà yín, you be fine girl. You be fine girl. You come sweet. You be correct pikin wey sweet from head to toe. Chukon cha cha cha. How you dey cry? You go talk say you no enjoy am. You no fit no enjoy am. You enjoy am, I know say you enjoy am. Why you come dey cry? Hey, how you wey you dey do? You just dey make my head dey burst. Me wey you suppose dey thank, say thank you, say na be correct person. You know be say I dey gbadun you every time. I go don kill you and your sister. Nothing everybody fit do. I be wicked person. Me Rocky, me Rocky wey if I see any girl wey I wan match, if you no allow me make I match am, I go kill her. And nothing go happen. Fine girl.
But sir, you are hurting me. I'm just 16 years old. Láti bí oṣù 2 títí kidnap bàtà búrò mi. Láti fi pọ́ bọ́ mi lájọṣepọ̀. You disflowered me.
Ẹ ti báyé mi jẹ́, sir. Stop all this.
Ọmọ yìí ti my baby. Na the cry wey you dey cry dey make my head dey torori. Make I tell you something, talk say I dey spoil you. Say you be 16 years old. Shey you no know say na small small pikin dey sweet pass? Small small pikin, everything dey kakaraka, everywhere tight, kpokporo, kpokpokpokpo. Na you go come use my energy to dey try to dey penetrate, say make I check wetin dey there. Maybe road clear, maybe road no clear. You be sweet girl, age is just a number. You suppose pretend be say I no kill you. If I don kill you, nko? All the one wey you dey talk, you dey talk am. Carry me. Say daddy. Say daddy.
Ọlọ́run máa ṣèdájọ́ fún yín. My grandfather is the general of the armies. Mo mọ̀ kó máa mú yín lọ́jọ́ kan, ó máa arrest yín.
You no know say you dey talk, people dey talk for your mouth. Say na me dey use your grandfather dey threaten. Me Rocky, me Rocky say war dey, war no dey. I dey at alert. So wetin you don talk, you don vex me. I don finish up, say I stand up. Stand up, abi. Wetin dey do you? I go beat you back pikin. I don wait for you. Carry your small yansh. Carry your small yansh dey go.
Daddy, yeah, mo wà okay. Ẹ mo wà canteen, mo fẹ́ jẹun ni. Kí lẹ sọ? Come on, Daddy, mo ò febi para mi now. Ẹ̀yin náà mọ̀ pé camp mo wà, so mo busy gan ni. Yes. Alright, Daddy, mo ti gbọ́.
You're not even missing home. Oh, miss wa now. Àwa dẹ̀ miss ẹ. Èmi especially mo ti miss ẹ pa. Really? Ẹ ṣé training yẹn wá tough jù wá? Mi fẹ́ kó ṣe wàhálà ni. You know, Daddy loves you.
I love you too, Daddy.
Of course, I know you love me and I love you too.
Sure, I do. All right, sir, bye.
Tálẹ́jọ́ ń lọ́ọ̀bù ara yín.
Ẹ ìyàwó mi kékeré ní jàre, my love.
Ìwọ́gbọ̀n ò tó bẹ́ẹ̀. Ó mọ̀ kó jẹ́ bá mi dán rẹ̀ wò. Mẹ́tàlá ẹ̀ ò lè ṣe rẹ̀ fún mi.
Fáyọ̀kẹ́ ò ń jowú.
Mi ṣe ní jowú.
Please, kí ló ń ṣe ẹ́? Kò sí mímí kan ò lè mí ẹ́ lé mi.
Àfi bẹ́ẹ̀.
Ok, o gbé mi sọ́lá ni o.
Ọkàn mi jẹ́ balẹ̀ ni. Èso ìgbà olówó lòun bọ̀lẹ̀.
Ẹ ṣé wọn pé 5 weeks ló máa lò. Mo tó yóò bá parí training kò lè wá 5 weeks yẹn láti pé.
Kò máa tí ì lo 2 weeks náà báyìí.
Ọ̀rọ̀ sójà ló fi ń ṣeré. Bí ò bá parí ẹ̀wọ̀n ní jẹ́ kó wálé. So get ẹ̀ sìn. Jẹ́ ká ní sùúrù. Àwa òun náà miss wa.
Ó sọ.
Yeah, she said it. Òun náà miss wa. So 5 weeks, ó kù 3 weeks, kò ní pẹ́ pé adẹ̀ wálé àjọ ìwà.
Bẹ́ẹ̀
Aṣáà ti ready.
Ẹ ó yá, ó ti yá.
Ǹjẹ́ àmọ́ wọlé?
Okay. All right.
Ìfẹ́ mi,
Yeah, babe, mo tún lá ní.
I'm happy to see you, like seriously. Inú mi dùn gan láti rí ẹ o.
Sorry, baby. I'm the happiest man on earth.
Aww.
Inú mi dùn gan-an láti rí ẹ. I want you to be the first person that I will set my eyes on. That is why tí mo fi ká dágbé ọgbọ́n bẹ́ẹ̀ bí mo ṣe sọ fún mọ́mí àti pọ̀pùsí kọ́ wá gbé mi because mo mọ̀ pé wọn ò ní jẹ́ kí n gbẹ́ wọn ò ní jẹ́ n jáde, wọn ní wo stay indoor, ó ti yẹ.
Thank you so much.
Because I want to set my eyes on you. Eh? I've really missed you.
Thank you so much, my love. Mo mọ̀ pé daddy gan lè wait láti rí ẹ.
Ọlọ́run, Ọlọ́run. Sorry, sorry, sorry.
Daddy ni.
Daddy, yeah. Yeah, sorry about that. Daddy? Daddy, I'm sorry, I'm sorry. Ẹ má bínú. Yes, sir. Ẹ mo fẹ́ fi ṣe surprise fún yín ni ẹ̀yin àti mọ́mì. Ó dà, ẹ má bínú, ẹ má bínú. Kí lẹ sọ? I don't need that now. Ẹ má worry, ẹ má worry, mi ní pẹ́ délé. Mi ní pẹ́ délé, ṣé gbọ́? Ẹ bá sọ fún mọ́mì kó bá mi prepare ilá alásèpọ̀ mi, mo ṣe máa ń jẹ yẹn ṣáà tí mo kó bá mi prepare nítorí mi ti miss oúnjẹ wọn gan. Yeah, okay sir, okay sir, okay sir. Yeah.
So kí ni daddy sọ o?
Ó má dá daddy ló ń jàre, ṣáà tí mo wọ́n máa ń ṣe náà. Ẹ sọ pé èmi ò sọ fáwọn pé plane mi ti fẹ́ land pé màá dé. Wọ́n ní kó má bínú.
I know he can't wait to see you.
Wo, in fact, ó ní believe pé wọ́n ní àwọn fẹ́ àwọn wish káwọn ti ní káwọn ọlọ́pàá kó wá bodyguard mi láti airport. Can you imagine that?
Eh now, ah, ọmọ commissioner of police ni ẹ now. What do you expect?
Ó kúrò ń bẹ̀ jọ.
Ọmọ afẹ́ guide ẹ̀ náà.
Ọmọ commissioner of police. For what? Then does that mean that security àmà tẹ̀lé mi kiri mi ní free?
Wẹ̀ṣà,
Ṣé o mọ̀ pé tí n bá ṣe bẹ́ẹ̀ yẹn, you won't be the first person I will see. Wọn ò ní jẹ́ kí n jáde, wọ́n máa fẹ́ kí n wà pẹ̀lú wọn. Eh? But now I'm seeing you, huh? I'm so happy.
I'm happy too.
That's my baby.
Ọ̀gá, this is the court.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ṣe wá pa.
Ah, mo ti ẹ̀dùn pẹ́pẹ́ èèyàn ọlọ́pàá débi. Ah, àárọ̀ ìlà débi bí lèmi ti ń tajà. Mo débi láàárọ̀ pé kí n patẹ́ ní àtẹ̀yìn ò ṣe ń pa fún mi. Ni mo wá rí èmi ni mo dá ṣọ́ọ̀bù torí àwọn ọmọ ládùúgbò àti àwọn ènìyàn. Ẹ ṣé o, ọ tó ṣẹlẹ̀ nìyẹn.
Èrò tó, madam. It's okay, madam. It's okay. It's okay, madam. It's okay. It's okay. It's okay.
Arábìnrin, báwo lẹ́yìn ṣe jẹ́?
Sá. Ibi lèmi ti ń tajà. Àárọ̀ ilé mi débí tí mo bá ọ̀pọ̀ arákùnrin lẹ̀. Mo wá wò ó pé kí n fi aṣọ yìí bò torí àwọn ọmọ kéékèèké tó ń kọjá àti àwọn ènìyàn. Àìrí gan àti pàtẹ láàárọ̀. Inú mi ti ẹ̀dùn pẹ̀yìn ọlọ́pàá débí.
Madam, Time wo ló ṣẹlẹ̀?
Sá. Ah, ah, ẹ̀yin ọlọ́pàá, ẹ dé o. Báwo ni mo ṣe fẹ́ mọ táìmù tó ṣẹlẹ̀? Àárọ̀ ilé mi débí, ìsọ̀ mi lélẹ̀. Tèmi rí, tèmi dẹ̀ daṣọ bò, orí lèmi ṣe o. Èmi ò mọ kankan ń pa ẹ o. Ìpẹ̀lẹ́ ọlọ́ọ̀bá yín yanjú.
Wọ́n rẹ̀ ìgbà tó ń drive bọ̀, o ò kíyè sẹ́yìn.
Kì í ṣàtẹ̀ iná ti attack wa, sir. Àti wá ní ìfẹ́ wọnú street by náà pé attack wa. Wọ́n dẹ̀ dé max, madam náà wà bẹ̀rẹ̀.
Ẹ sá, àti ẹ̀rọjú wọn rárá because wọ́n lo mask lánàá yẹn, wọ́n lo mask.
Take us. Ṣáà ní sùúrù.
Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, ẹ wo ìwé tí mo rí, ohun tí mo rí lára ẹ̀ ní láàárọ̀. Ó fẹ́ wá síbi ṣọ́ọ̀bù mi ni mo wá ní kí n kíìpù ẹ̀, kò yé mi, mi mọ̀kàn tó wà ń bẹ̀.
Captain Killer.
Ọlọ́run bá yín yanjú ẹ̀.
A máa mọ báyìí máa ṣe ẹ̀rọ ní mọ́tò. Ọ̀gá.
Captain Killer. Again?
Yes, sir.
Hey, how far about this Captain Killer syndicate?
Sir, according to our report, sir, àwọn people yìí wọ́n difficult fún wa láti trace, sir.
Difficult?
Bẹ́ẹ̀ ni, sir.
Difficult my foot. I don't want to hear anything like that. Sórí àwọn people yìí, mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe. Ẹ ní láti get wọn fún mi. Either dead or alive.
Yes, sir.
Kí wà ní problem àwọn people yìí gan? Tó jẹ́ pé wọn first men nìkan ni target wọn. And now my own side. Ha! Mi ní take it lightly. Call the ambulance to carry the corpse.
Àṣebí ẹ̀dá pọ̀ láyé, ọ̀nà ẹ̀bùrú ló fi kọ̀rọ̀ jọ. Àṣebí ẹ̀dá pọ̀ lórí èèpẹ̀, ọ̀nà ẹ̀bùrú ló fi ń kọ̀rọ̀ jọ. Ẹni agbójó òkun lélẹ̀ máa jẹ ní àgbà. Captain. Oh.
Yọ Ìdíọlá, mo mọ̀ pé mi ò kì í rìn bẹ́ẹ̀ yẹn, mi ò lè rìn bẹ́ẹ̀ yẹn. Àkọ́kọ́ lọ ìyẹn àdélé, màá wá dágbére fún ìyàwó mi pé mo tún fẹ́ jáde mi ò torí kò ní gbà. Ah, ó fẹ́ kó lé mi lé nìyẹn.
Ẹ nà, mo ní láti wálé dágbére fún pé à ń gba, à ń lọ síbì kan bá ṣe. How are you?
Good morning, Dad.
How are you, my baby?
I'm good, Daddy.
Ọmọ ẹ ló ń kí mi ẹ. Ó mọ nǹkan tá a máa ṣe, jẹ́ kí n pè é padà. Ó dàbí ọmọ ẹ ó fẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ tí n bá ti ṣe tán, màá pè é padà, àwa yanjú ẹ. All right.
Ah, Báwo ni ó ti yá jí ni?
Good morning, ma. Bẹ́ẹ̀ ni, ma.
Mo rò pé ó ṣì yẹ kó máa sùn by now ni.
Kí n má sùn báyìí náà.
Ládùúrú rìn tó rìn lánàá.
Orí bed báwo? Àyàn, no.
Níwọ̀n tó ṣẹ̀ṣẹ̀ rìnrìn àjò, ó yẹ kó máa sinmi ni.
Come on, Daddy. You should know I'm always ready for the stress.
Kí ló ń ṣe wọ̀nyí báyìí? Ó dà, ń bọ́ ló dà?
Ah, Mommy, kò síbi tí mò ń lọ ju ọ́fíìsì lọ. Mo kàn ní kí n wá kí yín kí n tó lọ wọ uniform kí n tó máa lọ ní.
Ọ́fíìsì. Ọ́fíìsì.
Níwọ̀n tó ṣẹ̀ dé.
Àìrọ̀ o, kò sáyè iṣẹ́ lẹ́nu. Gbé wọn lọ́fíìsì pò fẹ́ sùn, kò sáyè iṣẹ́.
Ẹ wò ó, Mommy, Daddy, ṣe rí ní military, wọ́n máa ń sọ kinní kan, wọ́n á ní "Obey the last order."
Yes.
Ọ̀gá mi pè mí pé kí n wá síbi iṣẹ́. Ta ni mí láti sọ fún ọ wípé mi ò ní wá?
Mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn rí o.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé language ọ̀nà.
Nítorí wọn bá ti sọ báyìí, the last order yẹn náà máa obey.
Ìbò sọ fọ́gà ẹ̀kọ́ tí ẹ̀ jẹ́ kó fè ní rest wá dẹ̀ wá lọ́la.
Àbí yes.
Màámi, ṣe bẹ́ẹ̀ yìí náà mọ̀ pé kì í ṣe pé business ni mò ń ṣe àbí bóyá ṣọ́ọ̀bù kan ni mò ń lọ. Iṣẹ́ ìjọba ni mò ń ṣe náà. Kò dẹ̀ sígbà tí ìjọba bá ti pè mí. Mo lè rest ilé.
Kò dá báyìí.
Mummy, ẹ̀fọ́ ni ṣé ṣé business ni mò ń ṣe ni?
Ó yá, obey the last order. Obey the last order.
Ẹ wo, mo ní kí n wá sọ fún yín ni mo fẹ́ lọ múra. Láàyè pé business ni mò ń ṣe.
Ó yá, ìwọ náà obey the last order. Come on, sit down.
Àbí kò tiẹ̀ pọ̀ gá ògbé ọ̀gá ẹ̀.
Má jẹ́ kó pọ̀ gẹ̀, àlá tí ò lè ṣẹ ni. Tọmọ yẹn bá di general sí tó di.
General wo lẹ ń pariwo igan jàre?
Tó máa dà nìyẹn. Bí ò di general, kò ní dúró.
Ẹ̀rù safety àti health ọmọ
Kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe. Ìgbà tó ti ṣe youth con, mo tún mọ̀ pé ọmọ yìí, ọmọ ńlá ni mo bí.
Ọmọ ńlá lẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó dáa náà ni ti bàbá ẹ̀.
Of course, ọmọ mi ni. Oh, you know what I call her?
Convince àbí?
Gosio. Eh? Convince. Irọ́ o. Bó ṣe wà yẹn, ó máa lọ, wàá rí tó bá múra tán sí, ó lè má ṣe goodbye fún ẹ.
Complain about Captain Killer Syndicate is becoming something else. Gbogbo aráàlú wọn ò lè sùn, wọn ò lè wò. In fact, wọn ò lójú oorun rárá. And all eyes on us. Torí pé iṣẹ́ tá a gbà nìyẹn. Nǹkan tó wá yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ yìí ni pé àwọn ọmọ èèyàn pàtàkì ní target àwọn people yìí. Àwọn ọmọ olówó, àwọn ọmọ ọlọ́rọ̀ láàrin ìlú. Àwọn people yìí, wọn ò bẹ̀rù, wọ́n lórí láyà, wọ́n tún kidnap lára àwọn grandchildren mi. Mo rò pé ẹ gbọ́ nípa títí Commissioner of Police.
Yes, sir.
Ọmọ ẹ̀ náà, àwọn people yìí ló pa. Wọ́n wá sọ̀rọ̀ àwọn di terrorist láàrin ìlú. Now, tẹni tó dé la rí, àwọn tẹni tó ń bọ̀. Then nílùú táwa wà gẹ́gẹ́ bí ológun. This is the reason tí team yìí ta fi form ẹ̀. Are you with me?
Yes, sir.
Nǹkan kan ni mo fẹ́ látọ̀dọ̀ yín. I want you to prove that you are professional at what you're doing. Professionalism. Do I make myself clear?
Yes, sir.
Mission yìí simple. Who are these people? Ibo ni hideout wọn? Ta ni olórí wọn? Kí ni reason tó ṣe ṣe nǹkan tó ń ṣe? Captain Gbemisola Daniels.
Yes, sir.
You're going to lead this team. Anytime tó bá ń lọ fún operation, you lead them. You also help with investigation. Do I make myself clear?
Yes, sir.
I know and I believe you guys can do it. If there's anything I want from you people, it's result. No excuse. Do I make myself clear?
Yes, sir.
Do I make myself clear?
Yes, sir.
You guys can go.
Sit.
Yeah, thank you.
So, Aramide.
Sir.
How far about your investigation?
Nípa àwọn Captain Killer Syndicate?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé informant mi ti ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay.
So kọ́ ni pé kí n fóun ní few days so kóun fi find out níbi tí hideout wọn wà.
Okay. Okay. Ìyẹn náà nice. But mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀.
Okay.
Informant ẹ̀ yẹn, ṣéyàn ta lè trust ni? Ṣé kìí ṣèyàn tó máa padà betray wa?
Ẹ má worry, èèyàn tá lè trust ni, a lè trust ẹni yẹn 100% because ó ní pé àwọn people yìí pé since tó jẹ́ pé àwọn ọmọ olówó àti àwọn forces ní target wọn, so because of that ó ti lọ plant àwọn èèyàn kọ̀ọ̀kan sí àwọn ibi tó mọ̀ pé wọ́n lè rìn sí, just like schools, churches, estates àti àwọn area tí àwọn ọmọ olówó máa ń rìn sí, because since tó yẹ pé àwọn target wọn nìyẹn, so with that we were able to trace them.
Okay. Nice one. Ìyẹn náà dáa. But Aramide, ṣé mo kọ́ tí mo fẹ́ sọ fún ẹ?
So,
Ẹ ní láti wà very very careful.
okay.
Because ṣòro àwọn Captain Killer tó ń wò yẹn, they are very very smart.
Okay.
And they are bitter as well. So màá fẹ́ kẹ́ wà very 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 careful. Okay?
Okay. Okay. Okay.
Good. Èmi náà ṣì wà lórí investigation tèmi náà. Mo ṣe findings mi, so màá jẹ́ kó mọ̀ tó bá ṣe lọ.
Okay, sir.
Yeah.
Yeah, permission to leave, sir.
Permission granted.
Sir, there is something I want to discuss with you.
Oh, really?
Tẹ́ bá ní bínú pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ yìí.
Okay.
Okay, thank you. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mò ń rò lọ́kàn, if you don't mind, tí mo bá lè gbé yín jáde, I mean, tèmi àti yín bá lè lọ on dinner date.
Hold on. Tí bá understand nǹkan tó ń sọ dáadáa. Like, òun try láti sọ pé ó fẹ́ gbé mi jáde.
Kind of.
Then you must be very, very silly. Yes. Dùnà, ṣé mo jọ àwọn random girls tẹ máa ń gbé jáde káàkiri yẹn? Ṣé mo jọ wọ́n ni?
I'm sorry.
Come on, get out of my office.
I'm sorry.
Second Lieutenant Aramide.
Sir.
Now, it's an order. Get out.
Yes, sir.
Ooh, I gotta set the fire quench. Oh, ènìyàn, kí ló dé tá ń ṣe bí owó? Ènìyàn, afẹ́ràn ibi ni.
How did you open your stinking gutter mouth to talk to me anyhow?
I only told you to relax. And please, you need to work on your temper.
Bàbá ẹ ló ń temper issue.
Ah! Mo dáràn.
Ṣẹ́rí bí iwájú ò bá ṣe lọ, ẹ̀yìn ò padà ṣe lọ. Ẹ jẹ́ kí n fi lé ilé fún yín.
Ẹ kú padà sọ́run yẹn.
Ẹ padà sọ́run. Àbọ̀sọ̀rọ̀ kú sọ fẹ́mi jọ.
Ṣebí ọ̀run ló ti wá.
Ẹ tí máa wá látọ̀run kí n padà síbẹ̀ nísìn.
Am I dreaming? Nínú ilé mi, ṣó yá wèrè ni?
Báwo lè ṣe fẹ́ rí ẹni tó máa love yín bọ́kùnrin wọ́n ṣe love yín báyìí sìn?
Àbúrò jọ, ṣé love nìkan ni mo fẹ́ fi ṣayé mi?
Kò ní wúlò kankan, kò ní value kankan, àfi kó ṣáà ṣe tìbí ṣá.
Obìnrin.
Ẹ ah, mi ì lè mú ẹ lọlé definitely, because ìyàwó mi ó mọ̀ pé ó mọ̀ wá ẹ, kó má lọ rò pé bóyá o máa influence mi.
Mo fọlọ́run bẹ̀ ẹ́, mo fẹ́ lẹ́dàá mi bẹ̀ ẹ́, tọkọ ẹ bá ló kún jọ sọ pé ó kún ni.
Ìfẹ́. Ìfẹ́. Ìfẹ́.
Màmí, ṣé ojú ò sọnà fún yín ni?
Bí báwo?
Ṣé ó yẹ kẹ́yìn ní máìndì yìí pé ẹ gbé fóònù, ẹ pe ìfẹ́ Olúwa padà? Ẹ fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ padà.
Kí ló burú bẹ́ẹ̀ ń gbà tá ní jáde?
Ó burú jáì, ṣáà ní làákàyè ni.
Ìgbà wo ní pálapàla òṣì yìí bẹ̀rẹ̀ sí ẹ?
Èèyàn ṣe rójú mi.
Next time tó bá tún ṣe irú ẹ̀, oh goodness, máa make sure pé o rot in jail.
Kò possible.
Ká lọ fẹ́ ó ti fẹ́ lọ yọ, ó ti fẹ́ lọ yọ.
Ẹ pariwo alámi ọlámi ṣe mo jọ lórí lójú yìí ni.
Dúró dúró, kí lè. What is this that you are putting on? Kí lè kí ló gbogbo ṣe? Ah, ṣé ibi iṣẹ́ ló ń lọ àbí o fẹ́ lọ show off? What are you wearing?
Oh Charles, kí ni mo wọ̀ tó bad?
Are you asking me? Are you sick?
Okay.
Ní ìṣòro ìjọba fún ìgbà tó fẹ́ kó wọ̀.
We do not want any of our staff láti ní any sort of or form of romantic relationship with each other.
It's just a
Will you shut up? Mi mọ nǹkan tí mo rí à.
Ṣíbí tá rẹ̀ bá kún tó lè fẹ́ ṣe nǹkan, yóò wá wá tọ́ílẹ̀tì, ẹjọ́ máa lọ síbẹ̀ lọ ràgàbúrà, àbí tẹ bá délé kẹ ní sọ̀rọ̀ kẹ́dẹ̀ lọ ṣe nǹkan tó máa ṣe. Ó ṣe wá jẹ́ pé ọ́fíìsì bíbá ilẹ̀ tí wàá ń ṣe tọ́gà wá ń ká yín.
Ṣáà mo kó ga máa wọlé ni.
Ẹ ti wá fìlà tó.
I called this meeting because of someone, but as a matter of fact, this person is indispensable to this company. And it is no other person than Niniola. Today is her birthday. You know, you're such a beautiful and lovely lady.
Niniola, oh, lójú tó ń tì rárá. Are you not even ashamed of yourself? Mo wà lórí ìjókòó bí ẹyin, ọ̀gá yẹn kí sẹ́ni forehead, wọ́n náà lè bójú wèrè kan kiri.
Ṣé kí ló ṣe wọ́n embarrass máa ẹ̀ báyẹn?
Are you picking your boss over me?
Forehead kiss lásán ni, kò ní kọ́kọ́ ṣe, and if you're not good with it, I'm sorry.
Tí ẹ dúró náà, o ní òfin ọ́fíìsì yín ò fààyè gba couples. Báwo ló ṣe máa wá sọ wípé ọkọ ẹ ṣe jẹ́ lọ?
Kò sẹ́ni tó mọ Charles bí ọkọ mi.
Yes, mo fẹ́.
Ṣé kò dẹ̀ ṣe pé ìwọ àti ọ̀gá ẹ̀ ẹ ti ń fi ọgbọgbọ́n ẹ ti fi ń fẹ́ra yín?
Why you make me feel less in this house? Ẹ mo wọ́n ní ọ́fíìsì ọ̀gá ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, èmi ẹjọ́ jókòó sílẹ̀, òun gbẹ́ sùkùl sẹ́ni, òun náà gbé sùkùl sẹ́ni, ó tiẹ̀ kò rí pé ọkọ mi ti dé o, tiẹ̀ kò bọ́ọ̀kù, ó tiẹ̀ fojú mi, ó kí rárá.
Níwájú ẹ̀ kí ọkùnrin míì kó máa kíìsì forehead ìyàwó ẹ̀, kí ló dé?
Ṣíṣe. Oh, oh, oh. Captain, Captain
Nígbà tí nẹ́tíwọ̀kì gan ṣiṣẹ́.
Èmi dẹ̀ fẹ́ wo movie tó ṣẹ̀ jáde, network ò dẹ̀ ṣiṣẹ́. A máa rógùn country wa yìí o.
Kọ́nà ṣàánú.
Àwọn service
Ah, ọmọ ẹgbẹ́ o.
Daddy.
Captain Gbemisola Kelani, how are you?
I'm fine, Dad. Wọ́n ṣe wà pa.
Nǹkan tí mo ní mo fẹ́ béèrè ló jẹ́ mission wo ló sọ pé ẹ̀ ń lọ fún láìpẹ́ yìí?
Mission àwọn deadly syndicate kan báyìí ni.
Mo ṣáà rántí pé
Yes.
Syndicate wo nìyẹn?
Captain Killer.
Ah, kí ṣé àwọn tọ́nà máa ń kidnap àwọn ọmọ alágbára, àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú, àwọn first men, àwọn ọmọ àwọn first men gangan náà tún kidnap jù.
Big people náà ni.
Ẹ wo mọ́mí, ẹ má worry.
Ta ló wá fẹ́ rán lọ kojú wọn nígbà tó ti ń kidnap àwọn tó yẹ kán rán kán lọ kojú wọn? Wọ́n ti ń gbé àwọn ọmọ wọn. Ta ló wá fẹ́ lọ kojú wọn?
Ah, hey, mọ́mí, ẹ wo, ẹ má worry. Èmi mo ṣe máa handle wọn.
Ẹ ta ni? Ṣó tí nǹkan tí mo sọ? Mo ní kọ́ mọ̀ ẹ má lọ ṣe military, onídandan kó lọ.
That's my girl. Ó bó sọ ni boldly, ó ní mo lè handle wọn. That's my baby. I am proud of you.
No, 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 I don't like that part you're saying.
What?
No. Ṣó pátìgbà tó ọmọ ti fẹ́ lọ military school sọ pé kó má yẹ kó lọ because ó wà dẹ́rì mi dey like it.
Àti kékeré lèmi ti rí kìíní yẹn lára ìtorí ẹ̀gbà tó sọ pé ẹ kó má lọ sí kìíní, jẹ́ kó lọ, ọmọ ilé lọ, á dẹ̀ gborí yín bọ̀. Ìwọ náà wò ń sìn, captain ló wà tó ti ní kó máa lọ ṣe àwọn olùṣẹ́ bẹ́ẹ̀ yẹn, kó tó mọ ohun tó ṣẹlẹ̀, from captain to another level, another level, a kàn di general mọ́ mi lọ́wọ́ ni.
Yes, sir.
Wọ́n kàn máa pè mí ní bàbá General Gbémisọ́lá Kelani Daniels. Ọmọ, I am proud of you.
Thank you, Daddy.
Yeah, I know. That's it. I know your mom too is proud of you.
I am not, I'm proud of her as a mom.
Daddy, mọ́mí, ṣẹ́yìn mọ̀ pé country wa need àwọn èèyàn bíi tèmi báyìí.
Ah.
Yes.
That's it.
Yes.
That's my baby.
Ìwọ kékeré iná fẹ́ lead the team.
Ah ah, mọ́mí, ojú yín ni mo ti kéré. Daddy, ṣe mọ̀ kọ́ yẹ kẹ́ mọ̀ pé mọ́mí wọn máa ń bẹ̀rù. Mọ́mí ti yẹ pé wọn ò lè dá pa ikú.
Ah, see finish ni yẹ.
Ṣùgbọ́n
Èyí tẹ́ pé tẹ́ bá fẹ́ pa iyán nínú yàrá, ẹ máa wá pe daddy àbí kẹ́ ẹ dúró kí n dé láti ọ́fíìsì.
No, that's my wife you are talking about. I want you to apologize.
Torí pé jẹ́ Yorùbá, ṣe mọ̀ pé wọn ò like iṣẹ́ yìí.
Wàá wá ṣe é nítorí tèmi.
Okay, I'm sorry, ma. Kẹ́mi, oh serious. Báwo ló ṣe máa sọ pé kí n bá ẹ mú wig wá? Gbà wo mo sì dé náà. Àwọn ọ̀rẹ́ mi máa fẹ́ padà.
Àkúṣe àti gbé mi.
Ah, Deborah.
Ma, fruit wọn fọ̀jí bá gbé wà rèé.
Okay. O ṣé.
Yes ma, alẹ́ àkúṣe.
O ṣé, o ṣọ́ pé watermelon yẹn tutù dáadáa.
Ah, ó tutù, mo ṣe gbé kó nínú freezer ni, ó tutù dáadáa.
Okay, noodles mo ní kó bá mi prepare nǹkan, ṣó ti ready?
Noodles. Kí tó jẹ́bìnrin kẹ̀ mí. Èyí mi.
Deborah, ó ti pẹ́ tó lẹ́kọ̀ọ́ náà. Báwo ló ṣe máa sọ pé ó dáa? Indomie tí mo ní kó bá mi sè, ṣó ti ready?
Ah, àti gbé mi. Mímọ̀ pé Indomie wé fọ́, mo ti gbé lórí náà máa wọ́rí èmi pẹ́ ready.
O sure?
Bẹ́ẹ̀ ni mà.
Kò dẹ̀ make sure pé ó ní ata dáadáa.
Ah, ṣèbó ti mọ̀ mí tẹ́lẹ̀, mo máa ń ọbẹ̀ yóò yan rẹ̀ dáadáa. Indomie láì máa make sure pé ó yàn wá tiẹ̀ láìkí ẹ̀ bàjẹ́ bàjẹ́.
Gbogbo kíní dáadáa tó sọ yẹn, that means pé o máa bu ata sí dáadáa, má jò láta, tó bá láta jù mo ò ní jẹ o.
Àyàn àyàn, ẹ̀hẹ́, á dùn dáadáa.
O ṣé. Okay. Thank you. Eh.
Yes ma, all right ma.
Hello. Second Lieutenant Aramide. What? Oh my God. Oh my God. Oh my God. Like, wait, hold on. Are you for real? Ó mean pé o ti get hideout àwọn Captain Killer Syndicate. Wow! This is a good news. Wow. Hold on. Níbo ló wà? Okay. Bó ní ká ti pàdé, bó ní ká ti pàdé. Okay, níbẹ̀ yẹn àbí? Alright, ó yé mi, ó yé mi. Okay, see you soon. Oh my God, this is a good news. Wow!
Ah, Yahoo ni bọ̀bọ̀ yìí o. Ah, ìkúnlẹ̀ àbíamọ o. Wọ́n ti lo bọ̀bọ̀ yìí.
Ẹ bọ̀, báwo ló ṣe mọ̀ pé yahoo ni?
Ah, ah. Ṣé obìnrin nìkan ló ń lò ní? Wọ́n ti ń lo ọkùnrin náà láyé sí. Wọ́n ti lo eléyìí. Ẹ̀jẹ̀ ti tán lára ẹ̀. Ah,
Oh my God.
Ah. Hey. Hey.
Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí?
Àwa náà mọ, à ń kọjá la bá mẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣàdúgbò ilé yìí ń gbé ni?
Èwo lọ̀rọ̀ àdúgbò yìí là ń gbé? Ta ló mọ̀ bí ọlọ́pàá ni?
Ah, ẹ rárá, ẹ kí ṣe kọ.
Jọjọjọjọjọ.
Ọlọ́jàre à.
Ẹ má lọ kó wa, ẹ má lọ kó wa mọ́ rógà.
Wọ́n á lọ sólú ẹ̀ mọ́
Captain Killer again?
Dájúdájú, èèyàn kan ti sọ fún wípé a fẹ́ meet pẹ̀lú informant ẹni.
But báwo ló ṣe mọ̀ pé a fẹ́ meet pẹ̀lú informant yẹn lénìí? Ta ló fún ní information?
Ìyẹn gangan ni mi mọ̀.
No. So, Akínọlá ti kú nìyẹn. Wow.
What? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Sir, èmi náà ò mọ bó ṣe ṣẹlẹ̀ sir. But nǹkan tí mo mọ̀ ni wípé immediately tí Arámidé pè mí wípé informant òun ti get information nípa àwọn Captain Killer ni mo kúrò nílé láti lọ meet ẹ̀ ní ibi tá a ti máa pàdé. Nígbà tí mo máa fi débẹ̀ sir, òkú bọ̀bọ́ yẹn ni mo bá ń bẹ̀. But nǹkan tó wá rú mi lójú ni wípé mi ò mọ ẹni tó fún wọn ní information wípé a fẹ́ meet pẹ̀lú bọ̀bọ́ yẹn sir.
Listen to me and listen good. Gbogbo ẹjọ́ yẹn kò kàn mí.
In fact, kò mean anything sí mi. If there is anything tí mo fẹ́, result. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, bẹ́ẹ̀ ṣe fẹ́ track Captain Killer, kẹ̀dẹ̀ falẹ́jọba lọ́wọ́. That's all. Do I make myself clear?
Yes, sir.
Now get out.
Captain Killer. Captain, Captain Killer. Ikú ń bọ̀ mọ́rin ọmọ ta.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to my princess. Happy birthday to you. Happy birthday to you.
Thank you so much, Daddy.
May God, in His infinite mercies and wisdom, grant you so many more years.
Amen.
In good health.
Amen.
And abundant wealth.
Amen. Thank you so much, Daddy. I love you.
I love you too. My baby.
Daddy.
Make your wish.
Thank you so much, Daddy.
You're welcome.
I wish my family should remain happy forever.
Amen.
And I wish I, Captain Gbemisola Kilani Daniels, should be the one to hand over Captain Killer to the government.
Amen.
Wow. It smells so nice.
Morning, sir.
Oh, Aramide, good morning.
Yeah. Happy birthday to you.
Oh, thank you. Thank you so much.
I believe you love those roses.
So this is from you?
Yes. It's my way of saying happy birthday to you.
Oh, of course I do.
Oh, I'm glad you...
It smells nice.
No, I'm glad you love it.
Thank you so much.
Mo kàn ní kí n wá yọjú sí yín ni, so let me get back to my office.
Okay.
Yeah.
Aramide.
Sir.
Please. Sit down.
Oh. Thank you.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé, can we hang out together tonight?
Ẹ̀mí pé ẹ fẹ́ gbé mi jáde.
No. Mo fẹ́ kí ìwọ gbé mi jáde.
Oh, nǹkan tẹ́ ń sọ ni pé you want me to take you out on a date?
Yes.
Oh, thank you. Thank you. Thank you so much. Thank you for this opportunity. Thank you so much.
You're welcome.
Oh, and happy birthday once again. Yeah.
Ó ṣé gan ni.
Yeah.
Ó ṣé gan ni.
Yeah, happy birthday. Yeah. Happy birthday.
Ó ṣé.
Yeah.
Thank you.
Okay, I'll be in the office.
All right.
Yeah. Do you like the drink?
Sure. Oh, nice gan.
All right, ma'am.
Aramide.
Yes.
Please, can you just please má lo màá fún mi mọ́?
Oh.
Hey now, because èmi àti ẹnìkan ló wà níbí, a dẹ̀ sí on duty. So, tá bá ti wà on duty, then you can give me the respect I deserve. But right now, èmi àti ẹ ló wà níbí, so please call me Gbemi.
Okay, no problem, ma. Oh, sorry. I mean Gbemi.
Yes, call me Gbemi.
Okay, Gbemi.
Yes.
Mo tiẹ̀ fẹ́ bi ẹ́.
Why did you choose to be a soldier?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé daddy mi, wọ́n really like iṣẹ́ ìbọn ni.
Okay.
Ah, hey, daddy mi, ó like ẹ̀ gan o. In fact, o ò lè believe pé látìgbà tí mo ti wà ní kékeré ni daddy ti rán mi lọ sí military school.
I see. That's nice. Now I understand. Now I understand.
Èmi náà fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ náà ńkọ́? Why tí ìwọ náà choose láti jẹ́ sójà?
Let me just say, I love the profession too.
Okay.
Àti kékeré lèmi náà ti like profession yìí.
Okay.
And now I am enjoying being a soldier.
Wow. That means pé àwa méjèèjì la like iṣẹ́ wa. Àbí bẹ́ẹ̀ kọ́?
Of course.
Oh, nice. It's a nice one.
Bemi,
Yes.
there is this particular female soldier that is always in the soldier's heart.
Aramide, ọ̀rẹ́ ò yé mi. I don't understand.
Okay. Jimmy,
Yeah.
ṣorí ibi tọ́rọ̀ dé dúró yìí. Right from that mo ti rí ẹ.
Okay.
Okay, now, let me summon that courage to say it.
All right.
Àtìgbà tí mo ti rí ẹ,
Okay.
ni mo ti ní feelings for ẹ.
Wow.
It was love at first sight. Hmm? I don't know. Every time tí bá ti rí ẹ, ó ní bákan tí heart mi ṣe máa ń beat. Can you please give me a chance? Fún mi ní chance nínú ayé ẹ. Fún mi láyè nínú ayé ẹ.
Aramide, ṣorí, kí n má parọ́. Bó ṣe ń ṣe náà ló ṣe ń ṣe mí. Èmi náà ní feelings for ẹ. Yes.
Oh,
I think I'm in love with you.
wow.
Yes.
Really?
Yes.
Oh my God. So, is that a yes?
It's a yes.
Oh my God.
Of course.
Thank you. Oh, thank you.
Please, sir. Please, sir, I beg you with the name of God, please. Stop all this, sir, please. I beg you, sir. Please, sir.
You are ungrateful. You be nonsense pikin. Me wey suppose dey tell me say thank you, say I dey treat you very well, say I never kill you. Poor. You come dey tell me say please, please sir. See, as me say you be adult, I go don buy you away. No vex me o. I dey quick vex. If I vex, see, this one wey you do sef, you don vex me. Am I? You don vex me. Stand up. Stand up! Stand up! I don dey do you like small pikin. I don see say, as I dey do you no like. Very stupid girl. Wetin you dey cover? You dey small pikin. Wetin dey your chest wey you dey cover? Chineke na fuck you. Chineke, so you think say you get something for chest? I no know anything wey dey your chest. Think say na breast still dey there.
Guy. Bobo. Ah, which kind sleep be this one? Irú oorun wo lo sùn tó ṣílẹ̀kùnlẹ̀?
I get hangover. Wetin happen?
You get small hangover. Àmọ́ tí bí olórí burúkú.
Wait, where Darasimi dey?
Darasimi. Ah, which kind question be this one? No be you say make we excuse una? Ìwọ kọ́ ló ní ká excuse yín. Èmi dẹ̀ farapamọ́ sẹ́ńkùlé mi fagbó. Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Wait o. Shey no be wetin I dey think sha?
Wetin?
When you When you come in, door dey open.
Come.
Darasimi no dey here.
Guy, I met the door widely open.
Ah, omo!
Kí ló ṣẹlẹ̀?
Shey no be wetin I dey think sha?
Wetin you dey think?
I say you no reason one or two for say Darasimi don run away ni.
E be like say you don melt.
Omo, no follow me drag anything comot for road jare. Wetin you dey talk, where you dey?
Ah.
Darasimi! Darasimi!
Dara! Dara!
Darasimi! Darasimi! Darasimi, how far, how far, how far? Wait, wait. How far, wait, she dey there?
She no dey there.
She no dey that corner.
Kò sí mẹ́jọ.
Omo!
Dara!
Wahala don dey.
Good evening, sir. Please, sir. Please, sir, help me, please. Please, sir, help me, ẹ jọ̀ọ́, help me, please, sir. Please, sir. Yes.
Bolo tí ń bọ̀?
Àwọn kan ló ń lé mi bọ̀, àwọn kan ní.
Àwọn kan ló ń lé ẹ?
Bẹ́ẹ̀ ni, sir.
Láti bo?
Mi ò lè mọ bí tí mo wà báyìí. Láti gbogbo ẹ̀yìn bó yẹn jì gan.
Sàlẹ̀ ń bẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, sir.
Bolo wá ń lọ báyìí?
Mi ò, mo lọ sí barracks.
Barracks?
Yes.
Kọ́ lọ tì mọ́lé barracks?
No, wọ́n lè tì mọ́lé. Grandpa mi, sójà ni grandpa mi, wọ́n lè tì mọ́lé. Jọ̀wọ́ lè tì bẹ́ẹ̀ ni, sir.
Grandpa ẹ̀?
Bẹ́ẹ̀ ni, sir, jọ̀ọ́ ẹ.
Onínú gbóná pa yí báyìí.
Bẹ́ẹ̀ ni, ní wo báyìí báyìí. Bẹ́ẹ̀ ni, máa yá kọ́nà báyìí.
Ojú gbó nìyẹn.
Ojú gan ni, sir, ó bẹ́ẹ̀ ló ti lé mi bọ̀.
Èmi á gbowó.
Yes, grandpa mi máa fún yín.
Èmi á gbowó.
Bẹ́ẹ̀ ni wọ́n máa fún yín, wọ́n máa fún yín, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, thank you, sir.
Ikú ń bọ́mọ rìn, ọmọ òfà. Ènìyàn, ènìyàn ibi pọ̀ lórí èpẹ̀. Ibi àfojúsí ọ̀nà lè má bàa bẹ̀ lọ.
What? Ó mean wípé ìwọ ni ọmọ tí general sọ wípé wọ́n kidnap?
Yes, ma. Èmi àti àbúrò mi lọ kidnap. Please, ma. Save my brother. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ma. Ẹ save àbúrò mi àtàwọn tó kù, ẹ jọ̀ọ́.
You know what? Calm down. Calm down, okay? I'ma help ẹ. But mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ. Báwo ni ìwọ gan ṣe ráyè escape kúrò níbi tán kó yín sí?
Láti bí oṣù 2 tó ti kidnap èmi àti àbúrò mi.
Nìkan nínú guys àwọn Captain Cleaner tó ti fipá bá mi lájọṣepọ̀.
What? Wọ́n fi tipátipá bá ẹ ní àjọṣepọ̀?
Yes, ma.
How old are you?
I'm just 16 years old, ma.
16 years old? Oh my God. Oh my God.
This time around, Mr. Rocky was drunk. Wọ́n ti sùn lọ funfun. Ìgbẹ́ náà ni mo ráyè láti escape dìde lọ́dọ̀ wọn.
Okay. Fọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n.
Okay, ma.
A máa help ẹ, a dẹ̀ máa help àbúrò ẹ àti gbogbo àwọn tó wà ń bẹ̀. But ṣé o mọ hideout tó ń gbé yín pamọ́ sí?
Rárá, ma. Inú igbó ní hideout wọn wà. Eré ni mo sá dìde ń bẹ̀ tí mo fi lọ sójú títì tí màá fi help me. Èyí mo sọ kó máa pè mí bọ̀ níbí báyìí.
Okay. Sir, ṣé ẹ ṣì rántí ibi tẹ́ ti pick ẹ?
Bẹ́ẹ̀ni.
Okay.
Mo ń dáadáa.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ máa tẹ̀lé wa lọ síbi tẹ́ ti pick ọmọdé. I think from there ó yẹ kó lè mọ ibi tí a máa gbà.
Yes, ma. Mo lè try.
Okay.
Ma, where is my grandpa? Mo rò pé ẹ sọ fún un pé mo wà níbí báyìí.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò sí ẹyẹ on seat, but mo ti jẹ́ kọ́ mọ̀ wípé wà ń bí báyìí.
Okay, ma.
All right.
I no wan hear anything. I no wan do anything. They come small, small. Small, small. Small, small. You know who dey help you dey mix am? Na Rocky. Small, small. Small, small. Small, small. Small, small. Small, small. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ àmà gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. You know say me, I no be Yoruba boy. I no dey hear anything. Small, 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 small. Máa fẹsẹ̀ kọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tó bá ṣubú máa dàbọ̀ bù ẹ́ ní o. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀. Ẹ máa wọnú ẹ̀ bẹ́ẹ̀ yẹn jẹ́jẹ́ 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 jẹ́jẹ́. Ìwọ ló stubborn jù nínú wọn. Jẹ́ kí n fìbọn fọ́ brain ẹ̀ dànù ni.
Àkùnmóró ń sìn.
Jẹ́ jókòó síbẹ̀ yẹn. Guys, I dey come. Make I.
Rocky! Irú èṣù wo ló gbé mi tó fi jẹ́ pé ìkọ́nú àwọn ọjà tí a fi ṣọ́ ẹ olóńgbà lájọṣepọ̀? Why?
Boss man.
Ṣé o mọ̀ pé tí èèyàn bá jẹ ọjà, ọjà á jẹ? You don't know about that?
Ẹ bọ boss man, mi tó ṣe bẹ́ẹ̀. Mo kàn ní kí n gbádùn kan nínú àwọn ọjà ẹni mi rẹ̀ kó máa yíwọ́. Mi rẹ̀ kó máa yíwọ́, boss man.
Ó ní kó gbádùn ọjà. Ọjà tá fi ṣọ́ ẹ. Ó dẹ̀ mọ̀ pé kì í jẹ nǹkan tá ń ta. Are you mad? You must be a bastard. Ó láyà o. You have so much guts to touch the market. Ọjà tá ń ta.
But boss woman, you know say I dey with you 100%. One day, one no dey, you know say I dey with you.
So why didn't you stay where you were put? Why didn't you stay there? Kí ló tó kọjá boundaries ẹ?
Èṣù fẹ́ ṣọ̀tá mi.
Ó mọ èṣù yẹn ló máa pa ẹ́ because ó mọ̀ pé a ti sọ is one of the rules. You don't touch what God you sell.
Yes. Boss woman, instantly tí kìíní yẹn happen báyìí, tí mo rí pọ́jà yẹn fẹ́ yíwọ́, fẹ́ dà sómi, fẹ́ bómi yọ. Mo lè try láti pè yí pé kí n inform yí pé everything don parí aṣọ ṣe war don dey war. Ṣùgbọ́n ẹgbẹ́ kọ́ bẹ́tẹ̀ ẹgbẹ́ kọ́ ẹni èmi kọ́ gbogbo one or two pọ̀.
Nígbà tó wọn gbé kọ́, kí ló dé tó pè mí? Are you stupid?
Ẹ mú mi pé tí bá ti rí ju boss woman, mú mi pé yìí ti wà ókè.
You're a madman. You're a madman.
Ẹ má ṣinú bí o. Ẹ má ṣinú bí, inú burúkú ò ní bí yín o. You know say I dey with you 100%. Anytime when you call me for war, I dey ready for war. War dey, war no dey, I dey with you 100% o. Ẹ má ṣinú bí o.
So what's going on now? Gbogbo àwọn ọjà tó kù nǹkan.
Mo ti pack gbogbo pátápátá pátápátá sí hideout, another hideout. Gbogbo pátá ni mo ti fix. Ó kù kí n move wọn ni mo mọ̀ pé débi báyìí. Ajé ń gbọ́. Kò sí ọkọ̀ tó fẹ́ happen, mo ti pack gbogbo wọn.
So tábà wá sí ìbàyọ̀ máa dánwó wà mí.
Ah, they no born me. Who born me? Wọ́n bí mi dá.
Wọ́n kò ṣe nǹkan tó wọ̀n ẹ́.
I swear wọ́n bí mi dá.
Ó máa jìyà ẹ̀.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, my father give.
Shut up!
Everybody, stay where you are.
Níbo?
Don't even try to move an inch.
Wọ́n bí bàbá ọmọ náà nínú ọgbà tèmi. Kò sí ẹni náà nínú ọgbà mi, ó tó bẹ́ẹ̀. Boy, rán àgbà síta, anybody kill. Let's go.
Yes, boss.
Guys, fire!
Ọmọ, ọmọ, war don dey, war don dey, war don dey o. War don dey. Anywhere na way, any which way na way. Make way, make way, make way, japa, make way, make way. Ọmọ, hockey no be die, no possible. You know, ah!
Stay where you are. If you move, I will shoot.
Oh!
And that's my baby. You're welcome. You're welcome.
Am I dreaming?
Màá lálejò ńlá.
Àlejò ńlá, ṣé wọ́n fẹ́ wá sùn ni? Àwọn àbúrò ẹ̀ ṣé wọ́n tún fẹ́ wá sùn?
Ilé ti ya wèrè bọ́. Wèrè máa lọ mú tó rọ̀kẹ́.
Ọmọ yìí bà nǹkan jẹ́ mọ́ mi lára. Wàláì, fọ́tò yìí ó sunwọ̀n gan ju bí mo ṣe ń wo yìí fi sí ká lọ.
Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ pọ̀ nínú ìran yín, á jẹ́ pé short one òní yẹ́ ẹ̀ ṣì wà, nítorí pé ìwọ yóò kì í ṣe ọmọ sample wọn.
Ó mọ̀ pé ìyáálé ẹ̀ ó wà nílé, ó wà nílé ni mi ò ṣe fẹ́ pìkẹ́.
Olóyè gbogbo ní ẹ̀kọ́ máa pè mí, èèyàn Bílíkìsù máa la mi lọ. Èèyàn Alexandra Matete.
Mo ní mi ò fẹ́.
Kí ni mo lọ́ọ́ tó pè mí yẹn?
Mo ní Bobrisky àdìgbò.
Ìwọ bọ̀bọ̀ ìṣorí burúkú ni wọn.
Bobrisky ni ó kàn jẹ́ pé low budget Bobrisky.
Olórí burúkú ara bàbá Sùwé tó stop downloading at 20%.
Èmi àti bàbá mi ń sọ̀rọ̀, o kàn déédéé oníkọ́tẹ̀lé wọlé.
Máa lọ sílé ọkọ ẹ̀. Ìwọ ló mọ̀.
Daddy.
Dọ́tà.
Bóyá wà lọ́ọ̀mì, dókítà ló prescribe ẹ̀. Mo máa mú mẹ́rin láàárọ̀ kí n lè fi ṣí ṣáàkì. Inú mi á open láti jẹun. Èso condom lẹ́fẹ̀ẹ́ rà tẹ́ ẹ̀ ń wíṣù lórí ẹ̀.
Ìgbà tó ń sọ pé kí ẹ kó jáde náà because fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà ìyàwó sàrà kúkú ni ẹ.
What?
Yes.
Àlàáfíà máa.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀. Mo dẹ̀ fẹ́ jẹ́.
Kò ní yẹ, kò ní yẹ, òkò lẹ́yìn méjèèjì máa jọ ṣe pọ̀ bóró kórí burúkú ń jà ìlànà náà.
Odindi ọjọ́ 3 gbáko ni mo fẹ́ máa fún ẹ tí ò ní lábàáwọn.
Ó fẹ́ pàdé ọkùnrin kan tà ń bẹ̀ yẹn.
Ọkùnrin?
Yes.
Kí ló pa yín pọ̀? Kí ni business ò lẹ́jọ́ fẹ́ ṣe? Ah!
Google Map. Avenue 00214.
Iná ni mí. Bàjọ́!
Ilé idán ńlá, idán líle.
Ọ̀gá ni mástà, mástà lọ̀gá.
Jágà ló gbọjà lọ́wọ́ jẹgbó, jágà ló tún pa jẹgbó.
Ṣé mo kọ́ lórí
Burúkú ni ìwọ bọ̀bọ̀ yìí.
Sórí nǹkan tó wà lẹ̀, ojú ò gbọ́dọ̀ rí o, ò gbọ́dọ̀ tú.
Ikú ló wọlé báyìí náà.
Ikú ń wọ̀n ẹ̀kú, èmi ṣetán láti pa ẹ́.
Ó ní ńlá gidi ni bọ̀bọ̀ yìí o. Kí ìran gangan ni bọ̀bọ̀ ìfẹ́.
Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní location kò ṣẹ̀yìn jágà.
Wetin concern me concern action? Èwo ni tèmi pẹ̀lú action?
Actor nìyá yín yìí.
Sọ̀rọ̀! Wojú mi.
Gbogbo nǹkan ni mo lè gbà tí pátá mi bá jábọ́.
Kí ló máa ṣẹlẹ̀ tí pátá bá jábọ́? Ó máa dé. Àwọn ní pátá yóò ṣe. Ó sì dànù jáde. Pátá tí ń gbóòórùn lẹ o.
Èmi jágà yóò ṣe sí fún ọba, ọba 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 ni mi kò ní jà fún.
There is fire on the mountain. Ooh, I gotta set the fire quench. Oh, ènìyàn, kí ló dé tá ń ṣe bí owó? Ènìyàn, àfẹ́ràn ibi ní ṣíṣe. Oh, Captain, Captain Killer. Captain, Captain Killer. Ikú ń bọ́ mọ́rin ọmọ òfa. Ènìyàn, ènìyàn ibi pọ̀ lórí èpẹ̀. Ibi àfojúsí ọ̀nà lè má bàa bẹ̀ lọ. Oh, yeah. Captain, Captain Killer. Ọ̀rọ̀ mi dorí òjòrí òye. Captain, Captain Killer. Ojú bá farabalẹ̀, àrèmú, àrèmú o. Ibi àfojúsí ọ̀nà ńlẹ̀ má bà bẹ̀ lọ. Àṣebí ẹ̀dá pọ̀ láyé, ọ̀nà ẹ̀bùrú ló fi kọ̀rọ̀ jọ. Àṣebí ẹ̀dá pọ̀